Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní kẹ́ ẹ di bàbá 70.
Ó yẹ ìyá mẹ́ fídíò mi o. Ẹ ṣe gan. Mo ti rọ́wọ́ yín o.
Ọ̀túnba Oyètáyọ̀, ẹgbà owó ẹ̀ kówé síbí náà ẹyẹ bọ̀. Next to the microphone is our brother Alhaji Babatunde Ọláolúwa. Alhaji Babatunde Ọláolúwa, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o. Yes. Alhaji Babatunde Ọláolúwa, ẹ pàtẹ́wọ́ fún wọn o. Alhaji Monzo Olówó Ṣágo, a publisher friend and colleague of the publisher, 50K, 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 Alhaji Monzo Olówó Ṣágo. Ẹ jẹ́ bá mi gbà ìwé fún wọn. Ọ̀túnba Oyètáyọ̀, who is the supplier?
I want to say happy birthday to the celebrant, wishing long life, good health, prosperity, greater, greater heights. Now she sends her check. It's a six figure, but she wants me to bring five books. Yeah, five books. Okay. Thank you very much.
Ẹ jọ̀ọ́, ta ló wá ṣojú wọn? Ọ̀túnba Oyètáyọ̀, we need books for Mrs. Nelson. A beautiful and amazing sister of the celebrant, Chief Mrs. Kemi Nelson. Ẹ pàtẹ́wọ́ fún Yèyé Ṣẹwà o. Praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi àtẹ́wọ́ àti ariwo kábíyèsí. Ẹ fi bá wa pé bàbá wa Àyànkùnrin of Ìkòròdú, Ọba Ṣótóbi, kí wọ́n máa bọ̀ níbí yìí. Representative Tọ́láṣadé Ọlábànjí Ọba, Honourable Princess Ọlábànjí Ọba, ṣé wọ́n ṣì wá ń bí?
Justice to God.
Honorable Abdulsabur Ọláìwọlá Ọláwálé alias Omi títítítítítítí. Sọ́mi lẹ́ni àdúgbò mi. Omi tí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 .
We are going to launch the book and we will reach to you as soon as possible. We will not announce how much is to be given to you, but on behalf of my local government, I am going to launch, we are going to launch the book. So we reach out to you, you are our father, you are our leader, we God continue.
Ẹ̀yin ẹ sáà máa ń jẹun, èmi ò máa kọrin. Can we have the next photograph, please? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti yà, ẹ fún wa láyè. The next shot is from protocol officers of the governor's office. Protocol officers of the governor's office, please come. Protocol officers of the governor's office, please come. Kẹ́mi ẹ ti yà sí yàrá. Ẹ sáré yà ilé, ẹ sáré yà ilé, ẹ sáré yà ilé.
Ẹ jẹ́ kí ọlọ́run jẹun ká máa kọrin.
Ó yá, ẹ ti ń pẹ́ jù náà.
Yeah, it's okay. All right.
Ó yá, ó ti yà tán. Protocol officers, governor's office. Protocol officers, governor's office.
Ẹkùn lẹ́yìn gbé bàbá mọ́sà.
Very good.
Ta ló bá mi ra bàbá mọ́sà mi?
Ó yá, very good. Next, church ọ̀gá ní Ìlúpéjú. Church ọ̀gá ní Ìlúpéjú. Ó yá, ó yá, ó yá. Ìlúpéjú church, CMC. CMC Ìlúpéjú. Very quickly, very quickly. Ṣé Ìlúpéjú yìí? Group yìí. Sá. Mo fẹ́ mọ group yìí ká máa yọ̀.
Adébáyọ̀. Ọmọ òṣèré mi lọ́dún.
Ó yá, ó yá, ó yá, Ìlúpéjú church.
Àti àṣàlọ́gùn ọlọ́run ò ní jẹ́ kó jábọ́.
Here and beyond. I believe that in my time, because I worked for the betterment of this country for upwards of 40 years, and I know that I am not going to exit this world until Nigeria gets better.
Okay, sir. Okay. I also just want to take have your thoughts. This is like a chronicle of your book that you did. Just give us an insight of what I like to be insight.
Well, I have decided to write this book because of my unshakable belief in the ability of youths to do great things for their country. I started making my mark in this country as a young man of 29. And if I can be imbued with the spirit of can do, there is no reason why the younger ones coming behind us cannot do exploits. And I recommend this book to all our youths. If they read this book, their lives will be better. Their lives can never get worse reading this book.
Thank you very much, sir. Thank you, sir.
Thank you.
Ẹ ṣé gan-an. Mo ti rọ́wọ́ yín o.
Ọ̀túnba Oyètáyọ̀, ẹ gba owó ẹ̀ kówé síbí. Náà ẹyẹ pọ̀.
Microphone is our brother Alhaji Babatunde Ọláolúwa. Alhaji Babatunde Ọláolúwa, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o. Yes. Alhaji Babatunde Ọláolúwa, ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.